Bàbá mi.
Mo ń dáhùn.
Mo ní àwọn kan máa ń wà tó jẹ́ pé wọ́n kàn máa ṣàdédé bí kàn máa bínú ara wọn, kàn máa lérí ogun pé èmi náà ń ṣe lágbájá báyìí, wọ́n sì tà wọ́n sáré. Bàbá sátìbọ̀ tán wà.
Níbi tí wọ́n rìn mọ́ ni.
Ibi tí wọ́n rìn mọ́.
Ee, ibi tí wọ́n rìn mọ́ ni wọ́n ṣe ń lérí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà. Ẹ lè rí oògùn sẹ́lòmíì tó bá ṣaàgùn sí inú rẹ̀ ní ó ti máa ṣiṣẹ́. Ẹni tó ṣaàgùn inú rẹ̀ lóògùn rẹ̀ ó bọ̀ sí.
Ẹni tó ṣaàgùn síyàn, oògùn ó sì padà sórí rẹ̀.
Àwọn rẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ sí, oògùn tó gbẹ́kẹ̀lé òun yóò bọ́ sí ń kùn, ìfun ló sì jáde sí di.
Kábíyèsí Ọlọ́run bàbá.
Ibi tí wọ́n rìn mọ́ ní tí wọ́n máa lérí oògùn.
Ibi tí wọ́n rìn mọ́ ló jẹ́ kán
Ní tí wọ́n máa lérí oògùn. Téèyàn bá bá gbà rìn, kò tiẹ̀ ní ṣe bí ẹni pé ó mọ nǹkan kan rárá.
Kábíyèsí Ọlọ́run.
Èèyàn ń ṣeré, kò tí ì rálù, èyí tí ì rí èsì. Kéèyàn tó wá pé ìkà ló wọ̀. Ìkà ò lérè alájà kan tá a sọ ní kíni ìkà dà. Ìkà ò dá nǹkan.
Ìkà ò dá nǹkan.
Ìkà ò dá nǹkan. Kálukú ó ṣe wọ̀ ni o. Kálukú ó ṣe wọ̀. Ọmọ èké bá kọ́kọ́ ní òkà àjàkadì lọ́wọ́, yóò pé kò sẹ́ni tó lè mú.
Yóò mọ̀ sọ pé kò sẹ́ni tó Torí yóò mọ̀ gùn.
Yóò mọ̀ sọ pé ẹni tó lè mú. Tágbà sì bá ti rí i pé mò ká bọ̀, tó bá sọ gbólóhùn sí, ẹ̀jẹ̀ rẹ̀ ó bàjẹ́ ńjọ́ náà. Ní gbogbo tó jẹ́ ńjọ́ ti dáyé ló kù mọ́la.
Kábíyèsí Ọlọ́run bàbá.
Àkẹ́yìn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Kábíyèsí Ọlọ́run bàbá. Kéèyàn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Béèyàn bá jẹ́ ẹnìkan, ire ló yẹ kí òun múra sí.
Ire ló yẹ ká
Ìyókù kà ara ẹni lèèyàn fi ṣe o. Gbogbo àwọn táwa gbájúmọ́ tí bàbá wa sọ pé ìkà ni, wọn ò lọ́mọ láyé. Wọn ò lọ́mọ láyé.
Wọn ò rí ẹ̀yìn ilẹ̀ kó
Wọn ò rí àdìfẹ̀yìn ilẹ̀ fún.
Kábíyèsí ìkà ọ̀dà.
Gbogbo ẹnikẹ́ni tí ó bá jáwé kó má jáwé ebú, ewé ọlọ́mọ ni ẹ máa já o.
Ewé ọlọ́mọ ni ká máa já.
Ewé ọmọ rẹ mọ́.
Torí ń tẹ́ ẹ máa sọ fún mi, má bàa ṣe kà.
Ẹnikẹ́ni ó má kọ́sẹ́ kà. Bí ìyá téèyàn níbà tó tọ́, yóò máa wo ẹran bíi kópa kópa ni. Téèyàn bá ti sìkà kan tó ṣe aburú kan, yóò máa gùn ni. Òun náà ó sì lè kakọ nígbà tí ó bá kú. Àjẹ́ tí ń pa ni, ìkà ni. Ẹni tí fòògùn pààyàn, ìkà ló náà. Kéèyàn má yà sípò ká o.
Bàbá, ẹ ṣé o, ẹ ṣé o.
Náà wíníwíní táwa mọ̀ ní gbogbo ayé máa sì. Téèyàn bá jẹ́ pé ń pààyàn ni, wọn ò ní súnmọ́ yẹn o.
Wọn ò ní súnmọ́ yàn.
Ìwọ náà rí ilé ejò kọ́ lọ bẹ.
Bàbá yìí ní lọ, èmi lọ.
Àwọn rè bí ejò wà kọ́ wa lọ.
No, èmi lọ, èmi kọ́ bẹ̀, èmi kọ́ bọ̀, èmi kọ́ bọ̀ àṣà.
Ẹni tí bá ń sìkà, ejò ayé nu.
Ejò ayé ni.
Gbogbo ẹni bá ti kọ́ ọ̀gùn kà ní ṣe sọ́mọ nìkejì, ejò ayé nu.
Ejò ayé.
Ọlọ́run ní sàwálẹ́jọ ayé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, èmi àṣẹ o, ẹ ṣé o, ẹ ṣé o, ó ní àmọ́ sí
Fún ìkìlọ̀ fún gbogbo ẹni tí máa ń jáwé nínú ẹ̀yin èèyàn mi. Kó ró tí àti bọ̀ tán o.
Àti bọ̀ tán.
Bẹ́ẹ̀ ti wo lágbára tó, á padà bọ́ sàré o. Gbogbo tá a bá yìí ṣe, Gbogbo tá a bá yìí ṣe pátá, Ọlọ́run béèrè o.
Ẹsẹ̀ mẹ́fà náà ni bàbá. Ajábọ̀ fọlọ́.
Ẹni ọjáwé fún tó bímọ, ẹni ọjáwé tó rẹ̀ tọ́ túlẹ̀, gbogbo rẹ̀ lọ́lọ́run fi hàn án. Ẹni tó sì pààyàn, hehe, yóò rojọ́ o.
Yóò rojọ́ bàbá.
Ọgbọ́n tí Ifá wí ni.
Kí ni Ifá sọ bàbá? Ẹ dákun ẹ sọ.
Ó ní ẹ má sì kà láyé torí a ó rọrùn, ìkà bá a dé bóde a ó rojọ́.
Ifá ló sọ bẹ́ẹ̀ bàbá.
Ifá ló sọ bẹ́ẹ̀.
Ó ní ká mọ́ sí
Ó ní a má sì kà láyé torí a ó rọrùn, bá a bá dé bòde a ó rojọ́.
Tàbá dé bòde.
Ẹni màlẹ́ ní amásìkà, Bíbélì ní amásìkà, Ifá náà ní amásìkà. Bóná ti rí kà tí wọ́n ń ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni bá ti ń ṣe ìfẹ́ inú ara rẹ̀ nílò, yóò sì jìyà ẹ̀.
Yóò sì jìyà.
Yóò jẹ́ o. Kò síbi tá a lè sá lọ fọ́lọ́run. Kò síbi tá a sá lọ fọ́lọ́run o.
Ọlọ́run ọba.
Àtẹ́lẹwọ́ Ọlọ́run gbogbo wa wà.
Kábíyèsí.
Bá a ti pọ̀ tó láyé, ẹni ikú bá kàn yóò pa. Ẹni tí ò tí ì kàn kò ní pa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀dá lọ.
Ọlọ́run jẹ́ dáadáa.
Kálukú ó ṣe jẹ́ o.
Ó sì jẹ́.
Kéèyàn ó ṣe jẹ́. Agbára tá a bá ní ká fi tún ayé ṣe. Ìyànjú ni ọ̀rọ̀ ẹnu la ní ká fi tún ayé ṣe. Kéèsì ká máa ba tèèyàn jẹ́. Kò sẹ́ni tí ó ba tèèyàn jẹ́ tí ó lọ lọ́wọ́ Ọlọ́run. Ojú ayé rẹ̀ báyìí ló ti mọ ráre kó tó kú. Kò níbi tí ó sá lọ o.
Pé kò síbi dá lọ.
Ah! Ẹni tọ́lọ̀ lè mú òsì.
Ó dá bàbá, ẹ ṣé o.
Awo àwọn báńtíìsì kan dò ní.